Oore Ọ̀fẹ́ TV lóde, Oore Ọ̀fẹ́ TV gbára tuntun yọ o, pẹ̀lú Olúwatóyìn Adéníkẹ́ o.
Oníkẹ́ súnmọ́ bí, súnmọ́ bí, oníkẹ́ wá kan fìdílé.
Kájọ gbádùn ètò yìí o.
Aráyẹ súnmọ́ bí, mo gbóhùn tuntun dé o. Ìkànnì Oore Ọ̀fẹ́ TV ló balẹ̀ kàṣà, ìkànnì tó mọ́lẹ̀ kedere tó káyé já, níbi tá a ti ń mọrírì ìgbárùkù ti àwọn onírúurú aláṣeyẹ, tá ó jùmọ̀ bá wọn dáwọ́ dùnú dúpẹ́ lọ́wọ́ Elédùmarè fún ìgbésí ayé rere. Bákan náà ẹ̀wẹ̀, a máa nífẹ̀ẹ́ sí gbígbọ́ àwọn kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ àti ìrírí lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn àlejò wa yóò máa yànnàná bí wọ́n ti jàjà borí látàrí onírúurú ìdojúkọ tòun ti bí wọ́n ti daṣẹ́gun. Kò tán sórí àwọn aláṣeyẹ nìkan o, pé ẹni wà láyé wà láàyè pẹ̀lú àlàáfíà tó péye. Ẹgbọ́n, ṣé kò wá tọ́pẹ́ bí? Olúwatóyìn Adéníkẹ́ la tọ́kùn ètò. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ó ti wà ní sẹpẹ́ lórí ìkànnì Oore Ọ̀fẹ́ TV. Ńbẹ́ ti mọ̀, àṣà, èdè, ìhùwàsí, ẹwà àti ìṣesí ọmọlúàbí tí abínibí ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ìkànnì Oore Ọ̀fẹ́ TV, ó kárí ayé.
Mo kí yín káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò Ìrírí Làgbà láti iléeṣẹ́ ìkànnì Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Adéníkẹ́ Olúwatóyìn, ọmọ Olúkàrẹ́ Àlèlà ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Abala tí a wà lónìí, òun ni abala tí à ń pè ní Ìdùnnú Ṣubú Lu Ayọ̀. Abala Ìdùnnú Ṣubú Layọ̀ la wà lónìí, níbi tí a ti máa ń gbárùkù ti gbogbo àwọn olóríire tí ń ṣe àṣeyẹ kan tàbí òmíràn. Yálà ọjọ́ ìbí ni, yálà ìkómọ ni, ohun rere gbogbo tí ẹ bá ń ṣe lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ ká bá yín dá sí, abala tí a ti máa ń gbé yín lárugẹ, tí a ti máa ń yẹ yín sí rèé. Lórí ètò tòní, mo láyọ̀ láti sọ fún yín pé a ní àwọn ẹbí wa, àwọn mọ̀lẹ́bí wa kan, àwọn agboolé Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn kan tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ láti jẹ́ ọmọ July, ọmọ oṣù July, oṣù keje ọdún, oṣù keje ọdún 2026 la wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. A sì ní àwọn ẹbí wa mélòó kan tí wọ́n ṣe ọjọ́ ìbí nínú oṣù yìí. A wá ń fi àkókò yìí fi ṣe àkànṣe ayẹyẹ ọjọ́ ìbí fún gbogbo àwọn mọ̀lẹ́bí wa tá à ń sọ lọ́wọ́. Lórí ètò tòní, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olóòtú ètò Ìrírí Làgbà tí í ṣe ọmọọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn, mo láyọ̀ láti sọ fún yín pé èmi gangan jẹ́ ìkan lára àwọn ọmọ ọlọ́jọ́ ìbí oṣù July. Nítorí ìdí èyí, orí ètò Ìdùnnú Ṣubú Layọ̀ táwọn olóyìnbó ń pè ní Celebration Galore, òun la wà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn. A ti ya abala yìí sílẹ̀ fún gbogbo àwọn olóríire, gbogbo àwọn ọlọ́jọ́ìbí, gbogbo àwọn aláṣeyẹ, pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn àti olóòtú ètò Ìrírí Làgbà. A wá fi abala yìí, a wá fi ń yẹ àwọn ọlọ́jọ́ìbí sí. Àkọ́kọ́ náà, àwọn ọlọ́jọ́ìbí ti oṣù yìí tí a ó yẹ sí lórí ètò yìí ni Ìyáàfin Ọláyínká Ọlájùmọ̀kẹ́, aya Alàgbà Fámiyẹ́sìn. Àwọn pé 60 ọdún ní oṣù yìí. A sì wá ń fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ẹ̀mí yín. A dúpẹ́ pé Ọlọ́run dá yín sí, ó fi ààbò bo ẹ̀yin àti mọ̀lẹ́bí yín gbogbo títí ẹ fi di ọmọ 60 ọdún. Láti iléeṣẹ́ Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn, a wá ń fi àkókò yìí, a fi yẹ yín sí. A fi àkókò yìí rọ gbogbo àwọn olùgbọ́ wa pé tẹ́yin náà bá nífẹ̀ẹ́ sí ká yẹ yín sí lọ́jọ́ nǹkan ẹ̀yẹ yín, ẹ fi àtẹ̀jíṣẹ́, ẹ fi ránṣẹ́ sí wa. Inú wa yóò dùn láti ṣe bẹ́ẹ̀, nítorí pé agboolé kan, mọ̀lẹ́bí kan náà ni gbogbo wa jẹ́. Nítorí ìdí èyí, ìyá wa Pastor Mrs. Ọláyínká Ọlájùmọ̀kẹ́ Fámiyẹ́sìn, àwa ń gbà á ládùúrà pé ẹ̀mí yín tó ṣe 60 ọdún láyé, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọdún tuntun tẹ́ ẹ mú yìí, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún ẹ̀yin àti gbogbo mọ̀lẹ́bí yín. Ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100, ẹ ṣe 120.
Nítorí ìdí èyí, a fẹ́ fi orin yìí, a fẹ́ fi yẹ yín sí, a fẹ́ fi gbárùkù tì yín, nítorí pé ní agboolé tiwa níbí báyìí, inú wa máa ń dùn sí àwọn ní nǹkan rẹ̀. Ẹ gbọ́.
Ọláyínká Ọlájùmọ̀kẹ́, Ọláyínká Ọlájùmọ̀kẹ́, ó kú oríire, àwa bá ẹ dúpẹ́. Ọláyínká Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́, Ọláyínká, Pastor Mrs. Ọlájùmọ̀kẹ́, ó kú oríire, àwa bá ẹ dúpẹ́. Pastor Mrs. Ọláyínká o, ayafa Amúyẹ̀sí Ọlájùmọ̀kẹ́, ìgbà ọdún ọdún kan ni ọmọ olùkàrẹ̀ àlèlà, ọmọ lókè méjì takọtabo lórí ara wọn, ọmọ wọn ní kárí àkókò onílẹ̀ òbí o, ọmọ àkókò onílẹ̀ òbí, ọmọ arówó ṣoge, ọmọ amúdàgbòye, ọmọ apẹkùn láì jẹkùn, ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé àlàáfíà, olórí bàbá wa alàgbà Bímbọ́lá nílùú Àbújá, Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí o, wà máa rí ṣe lọ́lá Olúwa o. Pásítọ̀ Mrs. Ọlájùmọ̀kẹ́ Ọláyínká, ó ṣọdún èyí wá ṣe púpọ̀ lọ́lá Elédùmarè ọba tiwa. Torí Pásítọ̀ Mrs. Ọlájùmọ̀kẹ́ máa kọrin pé ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín, Olùgbàlà ti dá mi láre, hallelujah. Ijó lèmi ò máa jó, ẹ̀rín lèmi ò máa rín, Olùgbàlà ti dá mi láre, hallelujah. Mọ́mí, ibi tí ẹ gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọdá. Oúnjẹ tó mára rẹ dán làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbára fún wọn lọ́lọ́run fi ṣàrà fún wọn. Torí òrànù gbà ní, torí òrànù gbà ní, irú ìrírí tí orí làwọn kan rí, ṣùgbọ́n àánú tí orí gbà wọn kò rí gbà o. Pastor Mrs. Kò rí jẹ́ òpẹ́, kó má dẹni àgbẹ̀gbìn o, kó pẹ́ láyé kó tọ́. Kò rí jẹ́ òpẹ́, kó má dẹni àgbẹ̀gbìn o, kó pẹ́ láyé kó tọ́.
Mo ní tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin ń wò wá lórí ìkànnì yìí rèé, orí ètò Ìrírí Làgbà lẹ wà láti iléeṣẹ́ ìkànnì Oore Ọ̀fẹ́ Tẹlifíṣọ̀n. Èmi olóòtú ètò, Ọmọọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn, ni mò ń darí ètò yìí. Abala tí a sì wà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, abala ìdùnnú ṣubú layọ̀ ni. A wá ń fi àkókò yìí fi celebrate màmá wa, ìyá wa Adùnbárìn Àyànfẹ́ Olúwa. Àwọn náà di ẹni 60 ọdún nínú oṣù yìí. A sì ń bá wọn ṣe àjọyọ̀, à ń kí yín kú oríire. Ìyá wa Adùnbárìn, ọmọ Ọlọ́run alààyè, ìránṣẹ́ Ọlọ́run alààyè, ọmọ kìnìún ẹ̀yà Júdà, a kí yín pé ẹ kú oríire o. Ẹ̀mí yín yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Ẹ̀yin náà ẹ ṣe 70, ẹ ṣe 80, ẹ ṣe 90, ẹ ṣe 100. A sì wá ń gbà ládùúrà pé ọdún tuntun tí ẹ mú yìí ní agbára Ọlọ́run, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, òun ló máa jẹ́ fún yín o. Àwa ń kí yín pé ẹ kú ọjọ́ ìbí. Àwa fẹ́ fi orin kékeré yìí, àwa fẹ́ fi ṣe àjọyọ̀ pẹ̀lú yín. Ó yá, ẹ jẹ́ á gbọ́.
Àtúbárìn abá Ọ̀yọ́ abá ọ̀dúpẹ́. Àyànfẹ́ Olúwa abá Ọ̀yọ́ abá ọ̀dúpẹ́.
Bá ọ kàlélúyà kó ojú rẹ̀ tó rọ́dún, àtúbárìyàn bá ọyọ̀ á bá ọ dúpẹ́. Àyànfẹ́ Olúwa, àyànfẹ́ Olúwa, àyànfẹ́ Olúwa, yé, happy birthday. Àdúpẹ́ fóre ọ̀fẹ́ Ọlọ́run láyé rẹ̀, many happy returns, àyànfẹ́ Olúwa. Ìránṣẹ́ Ọlọ́run aláyé, àtúnbárìn o, àbíamọ tòótọ́ tó ń tọ́jú wa. Ó tọ́jú tẹrú tọmọ, àfúnni ló jẹ máa wo bẹ. On the 14th of July lọ́jọ́ ìbí rẹ̀. Ọmọ kìnìún ẹ̀yà Júdà, ọmọ aládé àlàáfíà o, àyànfẹ́ Olúwayé, happy birthday. Ọmọbabìnrin Adéníkẹ́, olóòtú ìrírí lágbà ló ní kí n máa kọrin fún wọn wípé mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, bí èmi ò bá ṣí láti yọ, á jẹ́ pé mo yá láìmoore. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, bí èmi ò bá ṣí láti yọ, á jẹ́ pé mo yá láìmoore. Àtúparí tó bá mọ́nu rò, ó ti di dandan kó gbégbá ọpẹ́, kó dúpẹ́ àná, kó tún dúpẹ́ tòní, tó bá tún dọ̀la kó tún mọ́ pẹ́rẹ́ wá. Irun orí rẹ̀ jẹ́ kìkìdá hàn kò tó, kó má tó láti yin bàbá lógo. Ọba tó dáàbò bo ẹ̀tẹ́ bí tara ò mà ṣe, kò yá dáàmú sòkò sọ pé ẹ ṣe, torí ọ̀tá ọmọdé bẹ̀rẹ̀ látòrí ìràkòrò, níbi ká dání lómìnú ká tún fọ́ ní láwo. Mímọ̀ṣe rẹ kọ́ ni ó fi wà dòní, ọ̀rọ̀ ẹ̀ tọ́pẹ́ ó dẹ̀ tún jọ pẹ́ yé. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, bí èmi ò bá ṣí láti yọ, á jẹ́ pé mo yá láìmoore. Ìrírí lágbà ló ní kí n kọrin fún ọ wípé mọ́mí ure, I wish you happy birthday. Ure, many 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 happy returns. Àdùnbárin ure, I wish you happy birthday. Ure, wàá ṣọ́pọ̀ rẹ̀ lọ́lá Olúwa. Ure, ure, I wish you happy birthday. I wish you happy birthday. Ure, many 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 happy returns. Àdùnbárin, happy birthday to you. Wàá ṣọ́pọ̀ nínú ọ̀làlá. I wish you happy birthday. Nínú ìlera tó pé.
Wàá ṣọ́pọ̀ rẹ̀ lọ́lá Olúwa.
Ọlọ́jọ́ ìbí ìjọ kan ẹ̀ o, ṣé wèrè kó dá wa lóhùn. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí ìjọ kan yìí ó yá, ẹ ṣe wèrè kẹ́ dá wa lóhùn. Láti ìkànnì Oore Ọ̀fẹ́ Tẹlifíṣàn lórí ètò Ìrírí Làgbà la wà lọ́wọ́lọ́wọ́. Olóòtú ètò Ìrírí Làgbà tí í ṣe ọmọọbabìnrin Adéníkẹ́ Olúwatóyìn ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo sì ń fi àkókò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn wa. Mo ní etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o. Ire ire báyìí là á máa bá ara wa ṣe.
Ìrírí lágbà, ìrírí lágbà, látọwọ́ ọmọbabìnrin Adéníkẹ́ o, lórí Oore Ọ̀fẹ́ TV iṣẹ́ ń gbádùn wa. Olúwa Tóyìn máa bẹ́tò rẹ lọ, gbogbo wa ń gbádùn rẹ. Ìrírí ayé kan kì í ti ní títí. Ó ti nípa. Ó ti nípa. Ìrírí ayé kan kì Bí oko ṣe pọ̀ tó lókun á ṣe pọ̀ tó. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ wìrìwìrì lẹ́nu Adéníkẹ́. Ó yá, ìrírí la gbà. Ẹ máa gbọ́. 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 Látọwọ́ ọmọbabìnrin. Ẹ máa gbọ́. Adéníkẹ́ Olúwatóyìn. Ẹ máa gbọ́.
Ìrírí làgbà o, ìrírí làgbà o. Dákun tẹ́tí yé, dákun tẹ́tí yé, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o.
Àní bóyá súnmọ́ bí wá gbọ́rọ̀ lẹ́nu àgbà o. Oore Ọ̀fẹ́ TV
ló tẹ́ pẹpẹ ètò yẹn o.
Àní èdè ń bẹ, àṣà ń bẹ, ìrírí wà ní sẹpẹ́. Atọ́kùn ètò yìí o, lolúwa tó yin Adénìkẹ́.
Ìrírí làgbà o, ìrírí làgbà o. Dákun tẹ́tí yé, dákun tẹ́tí yé, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o. Ìrírí làgbà o, àní ìrírí làgbà o. Yeah. Dákun tẹ́tí yé, dákun súnmọ́ bí, wá gbọ́ ọ̀rọ̀ àgbà o.